Ọ̀dọ̀ bàbá rè é, ẹ wọ̀dọ̀ wọn, ẹ bá wa gbé wọn. Ó yá, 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 ẹ bá wa gbé wọn bọ́ síta. Ó yá. Bó ṣe fẹ́ gbé wọn lé yá. Káàkiri lóṣù. Ẹ rà mà.
Tó yá. Ẹgbàá máa gbé wọn tán ní.
Eléyìí mọ̀.
Jẹ́ ká gbé wọn kọ́kọ́ lọ́wọ́ láti wọ́n ká gbé wọn sókè.
Eléyìí ó lágbára o.
Lẹ́yìn tí àgbà òṣèré tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Suebebe pè fún ìrànwọ́ àjọ tó ń mójútó àwọn aláìní, arúgbó àtàwọn opó lábẹ́ ìjọ Àgbàlá Gabriel, ikọ̀ wọn ti gúnlẹ̀ báyìí sí ìlú Adó-Èkìtì tí àwọn ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà káàkiri sì tún ti ń dìde ìrànlọ́wọ́ dídá owó fún wọn gẹ́gẹ́ bí ìṣe wọn.
Ṣé mo dúpẹ́, ẹ ṣé o.
25,000.
Ẹ ṣé.
25,000.
Ẹ ṣé o, ẹ ṣé.
1.385.
Nígbà tí ikọ̀ Àgbàlá Gabriel lábẹ́ aṣíwájú ìjọ ọ̀hún, Olùṣọ́-àgùntàn Amusan, dé Adó-Èkìtì, ipò ọ̀tọ̀ ni wọ́n bá bàbá Suebebe níbi tí wọ́n ṣe wà ní orí ìdùbúlẹ̀ àìsàn.
Ṣàlàáfíà lábàáyé.
Adúpẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ pẹ̀lẹ́. Ah. Ẹ wọ, ẹ bá wa ṣí ṣe bá ṣe ẹ ṣe lè rìn bọ́ta.
Àgbà máa lè gbé mi kúrò.
Ẹ yẹ bá ń try kí n bá ń gbé wọn. Ẹ wọ ọ̀dọ̀ bàbá, ọ̀dọ̀ bàbá rè é, ẹ wọ̀dọ̀ wọn, ẹ bá wa gbé wọn. Ó yá, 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 yá.
Tí ẹ bá ń bá ọ̀rọ̀ àgbà òṣèré Ọ̀gbẹ́ni Dayọ̀ tí àwọn olólùfẹ́ wọn máa ń pè ní Suebebe, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wọn tí wọ́n sọ̀rọ̀ lábẹ́ póòstì fídíò tí wọ́n ṣe nígbà tí wọ́n ń béèrè fún ìrànwọ́ ni wọ́n ṣe àkíyèsí ipò ìlera wọn níbi wọ́n ṣe sọ wípé wíwo ojú wọn yìí ó ń pè fún kí wọ́n rí dókítà. Ó yanilẹ́nu lóòótọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ kò mọ̀ wípé bàbá yìí ń ṣe àìsàn. Akẹgbẹ́ wọn kan tí òun náà tí ó ń wo fídíò ọ̀hún bí ètò ṣe ń lọ lọ́wọ́, ìyẹn Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù náà, fi ìyanu rẹ̀ hàn wípé àwọn kò tiẹ̀ wú gbọ́ rárá wípé wọ́n ń ṣe àìsàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n dìde ní kíákíá láàrin ìṣẹ́jú àáyá tí wọ́n ti rí ó tó bíi mílíọ̀nù 3 fún bàbá yìí.
5,000, 5,000.
3.1 million.
Three point 3.1 million.
1 million.
Ẹ já máa lọ ná.
Ó ń bọ ẹmọ Olúfọ́n ní.
Afọ wíṣíkì bóyá.
Ó mọ ẹmọ Olúfọ́n ní àbí ta rẹ̀ sà?
Tọ̀rọ̀ gúnlẹ̀ lánìí. Afọ wíṣíkì bóyá.
Ẹ ó mọ ẹmọ Olúfọ́n ní.
Ẹ wò pé lórí yín lórí mi o. Ẹ wò pé lórí yín lórí mi o.
Ọmọ ẹmọ Olúfọ́n.
Ẹ wò pé lórí yín lórí mi o.
Àbọ̀ ta rẹ̀ sà?
Mo bu yín lẹ́yìn o.
Jamiu.
Mo bu yín lẹ́yìn o.
Jamiu.
Mo bu yín lẹ́yìn.
Kò ju bí wákàtí kan lọ lẹ́yìn ètò tí wọ́n sọ pé owó ọ̀hún ó tún ti di mílíọ̀nù 4. Nínú fídíò ọ̀hún ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ibi tí wọ́n lè gbé bàbá òun lọ, ìyẹn ilé ìwòsàn tí ó dára tí wọ́n ti fún wọn ní ìtọ́jú tí ó péye, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wà ní agbègbè ọ̀hún tí wọ́n ń fi àwọn ilé ìwòsàn kan ránṣẹ́, ṣùgbọ́n púpọ̀ nínú wọn ni wọ́n sọ wípé àwọn lè fi oògùn ilé ìwòsàn Afẹ́ Babalọ́lá gbárí, wípé wọ́n ò fún wọn ní ìtọ́jú tó péye, nítorí pé ó hàn wípé bàbá ọ̀hún ó nílò ìtọ́jú ní kíákíá. Lára àwọn èèkàn ìràwọ̀ ìlú tí wọ́n tún wà ní abẹ́ fídíò ọ̀hún tí wọ́n ń wò ó bí ó ṣe ń lọ, òun náà ni akọrin ẹ̀mí Bísí Aláwìyé Àlùkò, tí àwọn náà ń nawọ́ sí ọ̀rọ̀ náà bó ṣe ń lọ, wọ́n nawọ́ sí bàbá ọ̀hún.
Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ tún bá mi dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel náà.
Lórí ìrànwọ́ tí wọ́n ń ṣe fún àgbà òṣèré Suebebe, ó ti tó mílíọ̀nù 6 náírà tó ti wà nílẹ̀ báyìí nínú àánú àwọn ènìyàn tí wọ́n ti fi sílẹ̀ kákàkiri. Nígbà tí ó ti hàn gbangba báyìí wípé ìtọ́jú bàbá ọ̀hún gangan fún ìlera wọn òun ló ṣe kókó báyìí, Pásítọ̀ Amusan, ẹni tí ó jẹ́ olùṣọ́ àgùntàn ìjọ Àgbàlá Gabriel, ti sọ wípé àwọn yóò gbé bàbá ọ̀hún lọ sí ìlú Ìbàdàn nígbà tí ó ti jẹ́ wípé àwọn.
Ilé ìwòsàn tí wọ́n wà ní àyíká níbẹ̀ yẹn, wọn kò gba bàbá ọ̀hún wọlé. Ẹ̀wẹ̀, nínú ọ̀rọ̀ tí Pásítọ̀ Amusan tún fi síta lórí ayélujára, ó ní àkọ́bí bàbá ọ̀hún ó ti pè, ó sì ti fọwọ́ sí wípé kí wọ́n gbé bàbá òun lọ sí Ìbàdàn, pé ní ọjọ́ Ajé òun yóò tìkára òun bá wọn ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí àgbà òṣèré ọ̀hún ti sọ fún Olùṣọ́-àgùntàn Àgbàlá Gabriel síwájú, ó sọ wípé ìlú Ìbàdàn ni ìyàwó àwọn wà torí pé oníṣẹ́ ìjọba ni. Gbogbo ìpàdé náà ó di ìlú Ìbàdàn. Bí ìtọ́jú bàbá òun bí ó ṣe máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́, a ó máa jẹ́ kí ẹ gbọ́ sí i. Táíwò Àtọ́lágbé fún iléeṣẹ́ Kílárígbọ́ Live TV.
Gba ọpẹ́ wa. Gba ìyìn wa. Bàbá, Olúwa kó wò yín sàn. Ẹ̀jẹ̀ Jésù la pè. Lórúkọ Jésù, kó wò yín sàn. Nípa ìná rẹ̀, amúyín lára dá. Ọwọ́ Olúwa kó wà lára yín. Kẹ́ ẹ rí àánú ìwòsàn gbà. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bàbá rẹ̀, bàbá Súlè Suebebe Dayọ̀ Adéwùmí, ọ̀dọ̀ wọn la wà live in Èkìtì, Adó Èkìtì. Kí lórúkọ àdúgbò yìí? Kí lórúkọ àdúgbò yìí? Àdéhùn, eré Àdéhùn ní ọ̀dọ̀ bàbá wà. Ẹ wo inú yàrá wọn bí àwọn yẹn bí a ṣe wọ bẹ́ẹ̀, torí àìlera wọn ó rí bákan bákan. Ẹ rí i pé wọ́n gbé wọn bọ́ síta ni. Ìntàtì ọ̀kọ́ ṣe gan àti ẹ̀ tí mọ̀ ọ́, torí ọ̀tọ̀ ni tí mo ti ẹ̀rọ, ọ̀tọ̀ ni tí mo bá mo rò pé nǹkan kékeré ni bẹ́ẹ̀ tí bàbá ò lè rìn bọ́ta o. Gbogbo alárí ń sìngbà tí wọ́n fà wọ́n. Bàbá, ṣé ẹ lè dìde? Ṣé ẹ lè dìde? Ẹ Àsìn, ṣé ẹ lè dìde lórí àga?
Irọ́. Irọ́, irọ́, irọ́.
Ẹ lè dìde?
Lẹ́yìn kan, bóyá mo sùn, kí n dìde, kí n jókòó sórí bẹ́ẹ̀dì, ó tán.
Lẹ́yìn pé bóyá ẹ sùn, kẹ́ ẹ kàn dìde, kẹ́ ẹ jókòó sórí bẹ́ẹ̀dì.
Ẹ nǹkan tí mo lè ṣe for now.
Kẹ́ ẹ kàn jó, kẹ́ ẹ sùn, kẹ́ ẹ wá jókòó sórí bẹ́ẹ̀dì, ó tán.
Bẹ́ẹ̀.
Ẹ lè nàró báyìí?
Ẹsẹ̀ yìí ni.
Ẹjẹ́ àtúrẹ̀ ká mú wọn nàró náà. Ẹjẹ́ àtúrẹ̀ ká mú wọn nàró náà. Dúró, ẹ gbé báàgì lẹ̀. Ẹjẹ́ mú wọn nàró náà. Ó yá, ẹjẹ́ mú wọn nàró. Má ti dúró. Ẹ mú wọn nàró náà káwò. Bàbá, ẹ fún yàn fún yín. Ẹ wò kíní tó wà yẹn, ẹ bá wọn dáàbò dáadáa.
Ẹ
Ah ah, ẹ lè nàró ẹsẹ̀ yẹn mọ́. Ah, ẹ jókòó bàbá, ẹ jókòó. Ṣé ẹ ní symptom stroke ni?
Irọ́ o.
Báwo ló ṣe wá jẹ́ tó báyìí? Ẹ ẹ̀ẹ́dẹ̀ pé anybody?
Gbogbo ọmọ pé àwọn èèyàn rẹ̀ tí wọ́n létà náà sọ pé attack ni.
Ẹ pé àwọn èèyàn tí wọ́n sọ wípé attack ni.
Bẹ́ẹ̀, tán jẹ́ àgbàlagbà.
Tán jẹ́ àgbàlagbà.
Tán jẹ́ onímọ̀. Ẹnìkan ń bọ̀ ní Ẹnìkan ń bọ̀ láti Ìbàdàn.
Ẹni? Bàbá, ta ló ń tọ́jú yín bíbá? Ta ló dúró tì yín?
Àbúrò mi máa ń wá ní.
Àbúrò yín dà? Ẹ súnmọ́ bímà, ẹ dúró ti bàbá. Sẹ́yìn làbúrò wọn?
Ẹ̀mí náà bí mi.
Ẹ̀yin náà bílé wọn gangan gangan. Báwo lẹ ṣe lè sọ tí nǹkan báyìí fi ṣẹlẹ̀ sí bàbá?
Ó pẹ́.
Kí lẹ lè sọ?
Ó pẹ́ kí n tó mọ̀.
Ẹni?
Ó pẹ́ kí n tó mọ̀. Àbúrò mi Bẹ́ẹ̀ ni, àbúrò mi ló wá sọ̀dọ̀ mi tó wá àǹtí wa lẹ́yìn Ìbàdàn ló pe àbúrò mi tán bí lé mi ọkùnrin táàbúrò mi yẹn wá pè mí pé báyìí báyìí ló ṣẹlẹ̀, ó ní kí n ṣáà máa bọ̀.
Ó pẹ́ kí ẹ tó mọ̀.
Ọjọ́ òun ni mo wá, àtùgbẹ́ ni mo ti máa wá sọ̀dọ̀.
Ẹ wá wo bàbá yìí, ohun tá a mọ̀ lérò kọlábà. Ẹ wá wò pé ká dé bí ká ẹ tí mo tún báyìí lágbára, bàbá ò mọ̀ lè dìde fúnra wọn. He could not stand up by himself. Wọn lè dìde. Look at him. Ara àwọn bàbá wa àgbà òṣèré tí àwa máa ń wọ pátá káàkiri jókòó wò wọ́n. Ẹ wo bàbá, bí wọ́n ṣe pẹ́ nínú iṣẹ́ yìí tó. Ẹ wá wo bàbá lénìí. Bàbá, mo gba Ọlọ́run gbọ́ pé ẹ lè bàbá yìí kú. Ìyẹn kọ́ dá mi lójú ná, ẹ lè bàbá yìí kú. Ibo làwọn bí tẹ́ ti lọ ṣe ti lọ hospital, ṣọ́ ti ṣàyẹ̀wò, kí náà ti ṣe?
Ó ní mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ti lọ káàkiri private hospital.
Ẹ ti lọ káàkiri.
Mo ti lọ sí state hospital, mo ṣe comprehensive test, kò sí nǹkan tí owó tí mo ti ná is over a million.
Hey!
Gbogbo àkáǹtì mi red ni.
Ah. Ah. Bàbá, sáwọn èèyàn ò dá yín lóhùn gbà tẹ́ pè wọ́n ni? Àwọn tẹ́ àwọn èèyàn, ṣé wọn ò dá yín lóhùn ni? Mo ń wò pé tí nǹkan fi worse tó báyìí.
Ẹ wo, ẹ jẹ́ ká kúrò lórí yẹn sà.
Ká kúrò lórí ẹ̀.
Lovers all over the world, ẹ wọ, ẹ bá ń wá kíní kankan jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá. Mi ò mọ, mi ì mọ, mi ì mọ. Ẹ bá nǹkan wá kò tí kéré kan. Mi ò tiẹ̀ mọ ń tà ń kọ́kọ́ ṣe báyìí tó gbé bàbá nǹkan wá kí n máa jáde. Mi ì mọ tí àti ẹ̀ ń ṣe báyìí torí condition tí a bá bàbá òní iná gbọ́dọ̀ jáde kú òun lé yìí, bóyá lọ sí hospital kan kan tiẹ̀ kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ treatment náà. Ah, ẹlẹ́dàá ayé àti ọ̀run o, ẹ̀dọ́ ẹ̀dá ẹgbẹ́ sínú ilé padà. Ẹlẹ́dàá ayé àti ọ̀run o, eléyìí ní agbára o, eléyìí ní agbára o, eléyìí ní agbára o. Tí ìbá ṣe pé ìfẹ́, tí ìbá ṣe pé ìfẹ́ báwa gan ṣe wọ́n bí ó yẹ ká lo nǹkan tó fi ń bomú ẹ̀ka, yes, ó yẹ ká lo nose bet nípa ìfẹ́. Bàbá òní lẹ́ẹ̀kọ́ kù ń bínú, ẹ kọ́kọ́ ń lọ sí hospital. Ẹ jẹ́ kí àwọn èèyàn máa pè wọlé. Bàbá lẹ̀ ń wò yìí, 07054900751. Tí iPhone wà ní mọ́tò, 07054900751. Ibẹ̀ lẹ máa pè sí. Kí la fẹ́ ṣe o? A gbọ́dọ̀ tí ẹ̀kọ́ gbé bàbá lọ hospital náà. Àdúrà máa máa lọ, àdúrà máa máa lọ. Hospital náà, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní kánkán ní kánmọ́kíá. Gbogbo àgbáyé tí ó ń wò lọ́wọ́lọ́wọ́, mo kí yín lọ́sàn-án pé ẹ kú ìdúró tì wá, ẹ kú ìrànlọ́wọ́ nígbà gbogbo. Ọ̀dọ̀ bàbá Súlè Suebebe, ibẹ̀ la wáyé. Ẹ jẹ́ àdìde o, bàbá yìí ò gbọ́dọ̀ kú báyìí. Ẹ gbé sójú wọn. Bàbá, ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀, èrò ń wò yín.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tèmi, mo ti ké gbàjarè àárọ̀ yìí náà. Mo ní ẹni bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́. Torí ẹ̀ ni mi ò ṣe dákẹ́. Mi ì fẹ́ kí tara mi kó bá mi dákẹ́. Ẹ ṣàánú mi, àánú yín ni mo need, ìrànlọ́wọ́ yín ni mo need. Kò sí anybody tó fẹ́ ràn mí lọ́wọ́, tó fẹ́ ràn ẹnìkan lọ́wọ́, àfẹ̀yìn èèyàn, ẹ̀yin èèyàn onínú dídùn ọlọ́rẹ tí ẹ ti mọ̀ mí, tẹ̀dẹ̀ ti mọ ipa ribiribi tí mo ti kó lórí eré orí ìtàgé. Ẹ̀yin náà lẹ lè ṣàánú mi, home and abroad. Ẹ jọ̀ọ́, mo ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín ní gbogbo ọ̀nà. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Lovers all over the world, bàbá ni wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ yìí. Ohun táwa ti ẹ̀kọ́ fẹ́ báyìí ni pé kán kọ́kọ́ máa lọ sí hospital. Ẹ jẹ́ sáré gba ìpè díẹ̀, ẹ jẹ́ ká gba ìpè díẹ̀. Bàbá, Olúwa máa gbé yín dìde.
Àmín Jésù.
Ẹsẹ̀ yìí ẹ, mo fẹ́ kẹ́ tó ṣe, mo fẹ́ kẹ́ tó máa gbé wọn lẹ́ẹ̀kan sí i. Bí wọ́n ṣe fẹsẹ̀ yẹn ṣe, ẹ bá ń ṣe wọ́n lẹ́ẹ̀kan sí i káwọn èèyàn rí ẹsẹ̀ wọn, káwọn èèyàn rí. Mo ní kí bàbá ó dìde fúnra wọn, wọn láwọn ò lè dá dìde. Ẹ wo nǹkan, ẹ wo nǹkan, ẹ wo nǹkan. Bàbá ò lè fi ẹsẹ̀ yìí dúró. Bàbá, ẹ jókòó padà. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ó pẹ́ tá a ti rí yín nínú fíìmù. Àwa ò pé bóyá bàbá ti travel out. Gbogbo ohun tí àwọn èèyàn máa ń rò nìyẹn. Ah, bàbá, Olúwa yóò wò yín sàn. 07054900751. Kí a tó máa bọ̀ lánàá, ká tó máa bọ̀ láàárọ̀ yìí, lálẹ́ àná tá a ti ọkọ̀ post bàbá, ẹnìkan pè, ó ní kẹ́ẹ̀tì ẹ̀ tó máa lọ, òun tiẹ̀ máa send 100,000 náà. Mo ní síta ni? Ó ní sí bàbá Suebebe. Ẹnìkan náà tún pé kílẹ̀ tó ṣú, ó lóun send 20,000 sí wọn. Káàtì ẹ̀ tó wá lásán, wọ́n ti dá 120,000 fún ògo Ọlọ́run. Hospital wo ni ó tó ṣe dáadáa ní àdúrà ní Èkìtì? Hospital tó ti lè tètè attend, a máa débẹ̀ after life yìí, a máa gbé mu bàbá dé hospital yẹn.
FMC.
Gbé sójú bàbá, kí lẹ pé?
FMC.
FMC. Ṣó FMC ṣe dáadáa?
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, hospital wo ló ṣe dáadáa, mọ́mì?
FMC.
Eh?
Yẹn ni FMC.
Ìdókìní?
FMC, FMC.
Ó yẹ bẹ̀rẹ̀ sí ní máa pè wọlé o. Ẹ máa pè wọlé 07054900751. Gbèsè bíi 070 sórí ètò lẹ́wà. Yes ma, yes ma.
Ẹ jọ pápápá náà.
Ẹ̀yin tẹ́ bá máa wá pè, ẹjọ́ ẹjá máa mú kánmọ́nkíá kánmọ́nkíá. A máa gbé bàbá ìdí hospital lọ́sàn-án yìí, lọ́sàn-án yìí. Sórí ètò lẹ́wà mà.
Sórí ètò lẹ́wà.
Yes ma. 100,000, ó yá, 100,000 pẹ̀lú 120 tànà, ó jẹ́ 220. Mummy, ẹ rà àánú gbà. God bless you ma. Ẹ ní jábọ̀ o, ẹ ṣé o, ẹ kú tọ́jú bàbá wa Súlè Suebebe. Ẹ ṣé o, ẹ̀yin náà ò ní fọjọ́ lọ́jọ́ lọ o. Ẹ ṣé o, God bless you ma. Ẹ ṣé, ẹ ṣé. Ó yá, ẹ máa bá mi ṣí i. Àwọn èèyàn ti ń pè wọlé lọ́wọ́ kan. Ó yá, ẹ máa worí live chat. Bá ń gbé bàbá, Ẹ lè dìde fúnra yín. Ẹ̀mí mímọ́ o. Ẹ́.
Account number.
Ó ti wà ńbẹ̀.
Ó ti wà lójú screen, ó ti wà lójú
Wọ́n ti pin ẹ̀, wọ́n ti pin ẹ̀, wọ́n ti pin ẹ̀, wọ́n ti pin ẹ̀, wọ́n ti pin ẹ̀. 07054900751, 07054900751. Ó lẹ máa pè sí gba ilé ìdání.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
07054900751.
5,000.
Ẹ ṣe ẹ, 5,000.
Yes, sir.
225. Ẹ wọn bá mi tètè máa ṣí. À ń gbé bàbá lọ hospital ní ọ̀sán yìí nípa orí ọ̀fẹ́ Jésù. À ń gbé bàbá lọ hospital nípa orí ọ̀fẹ́ Kristi.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Hello.
Ok.
Ẹ bẹ́ẹ̀ tètè gbé wọn jáde torí ojú nǹkan tó ń ṣe wọ́n yẹn kò ń ṣe ojú lásán.
Yes sir, ẹ ṣé sir. Hello, sórí ètò lẹ́wà. Yes sir. Bí ojójú bàbá gangan sir. Yes sir, kábàá yín kí wọn dáadáa. Àwọn èèyàn láwọn rò pé travel ni o.
Irọ́, mi travel o, mo wà nílé o.
Àdúrà máa lọ nípa orí ọ̀fẹ́ Jésù. Ẹjọ́ yín tẹ́ ń pè wọn bá wa yára sí pé yẹn.
5,000.
5,000 ó jẹ́ ló.
Ó jẹ́ 230.
Ẹ̀ka sàn, orí ètò lẹ́wà. Bàbá ẹ, yes ma, 5,000. God bless you ma, God bless you ma. Bàbá wọn níyàwó yín kọ́ sà. Àwọn èèyàn ń béèrè ìyàwó yín.
Ìbàdàn ló wà.
Ìbàdàn ni wọ́n wà tí wọ́n wá wò yín ni.
Wọ́n wá iṣẹ́ ìjọba ló ń ṣe, kò lè fi iṣẹ́ lẹ̀.
Iṣẹ́ ìjọba náà ń ṣe. Hello.
Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀.
Yes ma, yes sir.
Hello.
₦50,000. God bless you, daddy. Ẹ ṣé daddy, ẹ máa ráàánú gbà sir. God bless you. Ẹ ṣé sir, God bless you. Wọ́n lọ́ọ́ máa send 50,000. The Lord bless you.
Ẹ ṣé o.
Ẹ ṣé daddy, àdúpẹ́ sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ràn yín lọ́wọ́, àpò yín ò ní gbẹ o.
Hello. Hello sir, ẹ sórí ètò lẹ́wà sir. Yes sir. Àmín, 20,000. Àmín.
305, sir.
5,000. God bless you, daddy. Ẹ ṣé daddy. Yes sir, yes sir. À ń gbé wọn lọ sí hospital báyìí báyìí. Lẹ́yìn ètò yìí, à ń gbé wọn lọ sí hospital. À á lọ fún wa ní àbọ̀ lọ sí. Ẹ lọ sórí ètò lẹ́wà.
Orí ètò láwa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n gbé bàbá lọ sí Afẹ́ Babalọ́lá Hospital. It's one of the best.
Afẹ́ Babalọ́lá Hospital.
Bẹ́ẹ̀ ló wà, bẹ́ẹ̀ ni.
Afẹ́ Babalọ́lá. Àwọn tó máa wà láfẹ́ Babalọ́lá náà, àwọn náà máa gbọ́ wa báyìí náà. Afẹ́ Babalọ́lá, Àgbàlá Gabriel ń bọ̀ lọ́dọ̀ yín o. Ẹ ṣé mà, God bless you. Hello, sórí ètò lẹ́wà. Ó jẹ́ lò.
310, sir.
Three ten. Hello, sórí ètò lẹ́wà sir. Yes sir, daddy. Yes sir, yes sir, yes sir, yes sir.
Bàbá ṣe ń lọ sí hospital.
Yes sir. Bẹ́ẹ̀ ni sir, àdúà ni, àdúà ní gbà agbára kọ́ sir.
À fi ₦50,000.
₦50,000. Daddy, God bless you. Bàbá yẹn máa dúpẹ́ gbé sójú wọn.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Bàbá yẹn máa dúpẹ́. Àwọn èèyàn nífẹ̀ẹ́ yín gan.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹdùn máa dúpẹ́ yẹn gan. Àbúrò wọn ó yà yín náà máa sọ̀rọ̀ pẹ́ mi tẹ́wà.
Ọwọ́ yín á máa ròkè, ọwọ́ yín á máa ròkè. Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé o.
Ọlọ́run á bùkún yín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àpò yín ò ní gbẹ o.
Ọlọ́run á máa bùkún yín o. Bí tẹ́ ti mówó jáde àgbà náà ní wọbẹ̀, ẹ ṣé o.
Sórí ètò lẹ́wà mà. Ẹ pẹ̀lẹ́. Olúwa ń ṣiṣẹ́. Amen.
Mo máa send 20,000 sí wọn, sir.
Èló mà?
20,000.
₦20,000. God bless you ma. Ẹ ṣé mà, ẹ ṣé mà, God bless you. Ó jẹ́ lò.
380,000, sir.
380,000. Ẹ mọ bá wo comment ń bẹ̀ yẹn.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ṣé wọn àwọn èèyàn comment? God bless you, mummy.
Olúwa ń ṣiṣẹ́ mà, sórí ètò lẹ́wà. Ẹ bá wa dá.
30,000, 30,000. Ó yá yá.
Yes, sir. 410.
Ó jẹ́ 410,000 lẹ́nu sí i. Hello ma, sórí ètò lẹ́wà.
Ẹ ra mà. ₦20,000, 20,000. Ẹ ṣé. God bless you ma. 20,000, God bless you.
435, sir.
Bàbá rẹ̀ o, bàbá ò lè dá gbẹ́sẹ̀. Hospital wọ́n ń gbé wọn lọ báyìí. Hospital náà ń kọ́kọ́ lọ báyìí náà. Sórí ètò lẹ́wà.
Orí ètò láwọn, ẹ máa gbé wọn lọ UCH Ìbàdàn.
UCH Ìbàdàn, ó dà sà.
Ṣé orí ètò lẹ́wà?
Hello màsà, sórí ètò lẹ́wà.
Ẹ bá wa dá sí.
Holland, erama.
Yes, pápá pamọ́.
Wọ́n sick ni o bàbá, ó rẹ bàbá ni o, ó rẹ bàbá ni o.
Hello.
₦100,000, 100,000. Mummy, ẹ ṣé mà, ẹ máa ráàánú gbà. God bless you ma. Ó jẹ́ lò ó.
Ẹ ṣé, mo dúpẹ́ o, Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé mummy, ẹ ṣé mummy. Ẹ ṣé mà, God bless you ma.
Àdúrà yín á gbà o, àdúrà yín á gbà ẹ ní.
Ó jẹ́ lò ó.
535,000.
Hello mummy mi, ẹ káàsán mà. Yes mummy.
Yes.
45,000, 45,000.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Okay, 582.
45,000. Mummy, ẹ ṣé o, ẹ máa ráàánú gbà.
Ẹ ṣé o, ẹ ṣé.
God bless you ma, we love you. Ẹ mà ṣe o, tí n bá rí ẹ̀ka fi jókòó sẹ́gbẹ̀ẹ́ báyìí, eléyìí kéré jù ẹ filẹ̀.
Ṣé àwa ìsìn yẹn ń kọ́?
God bless you ma.
Gbé wá, gbé wá.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Kí ló dé wọn náà fẹ́ jókòó?
Ẹ má worry, ẹ má worry. Ó yá bàbá, ẹ máa dúpẹ́, ọpẹ́ ni ẹ máa dúpẹ́ bàbá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa dúpẹ́ bàbá, ẹ máa dúpẹ́. Yóò jẹ́ lò ó.
Ọ̀nà yín á máa là o.
582,000.
Ibi tẹ́ ti mówó jáde àgbà náà ní wọbẹ̀ o.
582,000. Hello, ma.
Ẹ ní rógun àìsàn o, ẹ ní rógun àìsàn o. Mo gbàdúrà fún yín.
Olúwa ṣe mà, sórí ètò lẹ́wà.
Iṣẹ́ yín á máa lọ síwájú, ọ̀nà yín á máa là sí.
Yes, ma.
Ọlọ́run á máa gbàdúrà yín. Ẹ ṣé, mo dúpẹ́ o.
₦20,000, 20,000. Ó jẹ́ lò ó.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó jẹ́ 602, sir.
Ó jẹ́ 602,000.
602,000.
Ẹ ṣé mummy, God bless you.
Ẹ ṣé o, God bless you. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Hello, sórí ètò lẹ́wà.
Ẹ ṣeun o, ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé gan-an o.
Ẹ ṣé o.
Sórí ètò lẹ́wà.
MRI test tá bá ti dé hospital, gbogbo ẹ̀ náà máa ní kán lọ carry out.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Tá a bá ti kúrò lórí ètò báyìí, hospital là ń lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Kò sí dúró, kò sí bẹ̀rẹ̀. Ẹ ṣé mummy wa o, ẹ ṣé mummy wa o, ẹ ṣé ma o. Eléyìí è sọ̀rọ̀ ilé gbígbé náà, eléyìí è sọ̀rọ̀ mọ́tò rárá. Bàbá kán wọ́n gbọ́dọ̀ gbádùn, wọn gbọ́dọ̀ kú báyìí. Ẹni bàbá ò ní kú lórúkọ Jésù. Ẹ ṣé mummy, God bless you ma.
Yes, sórí ètò lẹ́wà. Ẹ bá wa dá sí i.
Sórí ètò lẹ́wà. Hello.
Yes, ẹ bá wa dá sí i.
Tó yẹ kí president
Hello. Hello, sórí ètò lẹ́wà. 20,000.
622,000.
₦20,000. Ó jẹ́ lò ó.
622,000.
622,000. God bless you mummy. Ẹ máa ráàánú gbà.
Ẹ ṣé.
God bless you, sir.
Ẹ máa bá wa dú ọpẹ́ yẹn dáadáa.
Ẹ ṣé o, ẹ ṣé, adúpẹ́ o, ẹ ṣé o.
Adúpẹ́ o.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé o.
Ẹ máa bá wa dúpẹ́. Ó jẹ́ lò ó.
Ẹ ṣé, ẹ ṣé.
622,000. 622,000.
Six kìíní?
622,000.
622,000, 5,000 kan.
Ó jẹ́ 627,000.
Ẹ́?
627,000.
627. Ibẹ̀ yẹn mú ooru ni. Ṣé wọ́n sì lè sún wọn síwájú díẹ̀? Ẹ bá ń try kọ́ bá yes, òòrùn yẹn ti rọlẹ̀.
Hello.
Hello, hello.
Hello.
₦10,000.
637,000.
Sún wọn sẹ́yìn díẹ̀. Yẹ ṣé mummy, ó jẹ́ lò ó.
637,000.
₦637,000.
Sórí ètò lẹ́wà.
Ẹ má bá wa bàbá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹsẹ̀ yẹn kan yín. Bàbá ní ẹsẹ̀ yẹn kan àwọn. Hello, sórí ètò lẹ́wà.
Hello.
Yes ma.
Hello.
20,000. God bless you ma.
Ẹ ṣé.
Ó jẹ́ 657,000.
God bless you. God bless you.
Yes ma, ẹ ṣé ma, God bless you.
Ẹ ṣé o.
À ń lọ sí hospital straight.
Ẹ ṣé o, àdúrà yín á gbà o, ẹ ṣé.
Yes ma, ẹ ṣé ma.
Ẹ ṣé.
Sórí ètò lẹ́wà, sir.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Hello.
Ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ mi, ọ̀nà yín á là o, ẹ ṣé.
Ẹ bá wa dá sí i.
₦10,000.
667,000.
67. Hello, sórí ètò lẹ́wà.
Yes.
10,000.
677,000.
Yes ma. ₦20,000. Mummy, ẹ máa ráàánú gbà.
Àmín, ẹ ṣé o.
God bless you, we love you. Ẹ ṣé ma, God bless you. Ó jẹ́ lò ó.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé.
Six 677,000.
77,000.
God bless you.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Ẹ bá wa dá sí.
₦10,000. God bless you.
Ẹ ṣé o, ẹ ṣé, God bless you.
Ẹ ṣé mummy, God bless you.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
15,000 kan ti wọlé bí o.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé.
Hello.
722,000.
722,000.
Ẹ ṣé o.
Aláìtí ìwọ 10 minutes rárá rárá.
Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́ o.
Ó lágbára o.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé.
Ògo ni fún Jésù o.
Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà, mummy. Ẹ ra mà.
Hello.
Yes ma. ₦10,000.
732,000.
₦10,000. God bless you, mummy.
732,000.
We love you, ma. God bless you. Bàbá ò lè kú báyìí, kò possible, kò possible, kò possible láyéláyé. Sórí ètò lẹ́wà sà.
Ẹ bá wa dá sí.
Ẹ ra sà. Yes sir, à ń gbọ́ yín sà.
Ẹ ṣé gan ni.
Yes sir, wọ́n á gbọ́. Yes sir. ₦10,000.
742,000.
742,000. Máa bá mi wo comment yẹn.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
Ẹ máa wò ó.
Ẹ ṣé o.
Ẹ máa wo comment, wo comment yẹn o.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣé, Ẹ ṣé.
Ẹ máa wo ₦5,000.
Ẹ ṣé o.
747,000.
747 thousand.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣé.
Sórí ètò lẹ́wà mà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
20,000.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, ọwọ́ yín á máa ròkè o.
767,000.
Ẹ ṣé.
Ẹ
767,000.
God bless you, ma.
5,000 kan. Hello.
772,000.
Sórí ètò lẹ́wà.
Hello.
₦10,000, ó jẹ́ lò.
782,000.
₦782,000. God bless you. 5,000 kan ti wọlé ń bí báyìí.
787,000.
Ẹ́.
787,000.
Yes ma. Ó jẹ́ lò.
787,000.
Ẹ ṣé o.
Mummy, ẹ ṣé mà.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá ẹ̀ kàn máa dúpẹ́. Hello mà, sórí ètò lẹ́wà.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. God bless you.
Ẹ dúró ti ẹ̀gbọ́n yín.
Ọlọ́run, ẹ ṣé o.
Ẹ ṣé o, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run á bùkún yín o. Ẹ ṣé gan-an ni.
Ẹ ṣé o.
Ojú ò ní tì yín o.
Wọ́n ní ìyàwó wọn wà ní Ìbàdàn àbí?
God bless you, ma.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni, 5,000.
Wọ́n náà wà ní Ìbàdàn. 5,000.
Hello.
792,000.
790. Àwọn ọmọ yín kọ́, bàbá?
Ẹ àwọn ọmọ mi méjì tó kéré, wọ́n wà ní school.
10,000. 10,000. God bless you, ma.
802.
Ẹ rí àánú gbà.
Wọ́n wà ní school lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n wà ní school lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ìkan wà ní Ẹ̀sà Òkè, ìkan dẹ̀ wà ní Ìrè Poli.
Hello.
Ó yá, má bá mi wò ó, 10,000 kan bí báyìí.
812, sir.
812.
Yes, sir.
Sórí ètò lẹ́wà mà.
Hello.
Sórí ètò lẹ́wà bá a sà. Yes sir, bàbá ẹ máa dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé.
Ẹ ṣé o, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé o, God bless you, ẹ ṣé.
Ẹ ṣé gan-an ni o.
Má.
Ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
twenty thousand láti Saudi, láti Amẹ́ríkà.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
God bless you. twenty thousand.
Ẹ ṣé, God bless you.
832,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
eight hundred and thirty two thousand. Ẹ̀mí mímọ́.
Ọwọ́ yín á máa ròkè o, ẹ ṣé o.
Ó yá, ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò, ẹ máa wò.
Ẹ ṣé o, God bless you. Ọwọ́ yín á máa ròkè, ẹ ṣé o.
Sórí ètò lẹ́wà mà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
5,000 kan ti wọlé.
Sórí ètò lẹ́wà mà.
37,000.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
5,000 kan náà ti wọlé.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, God bless you.
Two hundred thousand.
Ẹ́ ₦200,000.
200.
200. Kí lórúkọ wọn láti bo?
Láti US ní sà.
Láti US. Yóò dá fún yín o. God bless you, we love you. Ẹ ṣé, mummy.
Ẹ ṣé o, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé máa o.
Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ ṣé o.
Ẹ ló ó jẹ́ ló.
1,042,000.
₦1,042,000 lẹ́nu sí àmọ́ tí lo 15 minutes. Ẹ ló, mummy wa, ẹ ká sọ́mà.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Olúwa ń ṣiṣẹ́ mà.
10,000. God bless
5,000. Mummy wa, ẹ ṣé o, we love you ma.
Ẹ ṣé o.
Ẹ ṣé mà. That's TikTok.
50,000.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Wọ́n ti gbà number.
Hello.
Ẹnìkan ti bá a pín ẹ̀. A wà ní live lórí TikTok náà o. Ẹ máa àwọn ẹ̀yin àwọn kan wà ní TikTok báyìí. Àwọn wà ní live on TikTok, 50,000 ní TikTok.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, God bless you.
Account number ti wà lójú
Ẹ ṣé o.
God bless you ma, we love you.
Ó ti wà pin.
Ma.
Ẹ ṣé.
₦50,000. God bless
Ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
50,000 naira.
God bless you.
Ẹ ṣé ma.
God bless you, God bless you.
Ẹ ṣé ma, God bless you.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o.
God bless you.
Ẹ ṣé, ẹ ṣé.
God bless you ma.
Ẹ ṣé o.
God bless you, sir.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́.
Hello, sir.
10,000.
Ọlọ́run ní fàìsàn ṣe yín o, ẹ ṣé, mo dúpẹ́ o.
Orí ètò lẹ́wà.
Ẹ ṣé, God bless you. Ẹ ṣé o.
Yeah.
Hello.
Yes, sir.
Hello.
₦20,000. God bless you, sir. Ó dé lò ó.
1,187,000.
1.187 thousand.
Ẹ ṣé o, ẹ ṣé, a dúpẹ́.
Jésìbí lẹ́nu sínsìn àwọn èèyàn ti dá 1.187 thousand.
Ẹ ṣé, God.
Ẹ ní jábọ́sẹ̀. Gbogbo ibi tí ẹ ti ń wò ó, ẹ ní lójú ẹkún. Ẹ ní firú eléyìí gbà o. Ẹ ra àánú gbà. Ẹ ṣé bàbá, a dúpẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé, God bless you.
Gba ilé ìdání tiẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé.
A sì ní bí 20 minutes ń bí ẹ lóòmà sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Hello.
Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà, sir.
Ẹ rà mà.
Sórí ètò lẹ́wà.
Yes ma.
Yes, sórí ètò lẹ́wà.
À ń gbọ́ yín mà o.
Hello. Sórí ètò lẹ́wà mà. Sórí ètò lẹ́wà.
Àmín. Ẹ ṣé mà.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o.
Èló lẹ fún wọn mà?
Ẹ rà àánú gbà o.
10,000 bí báyìí.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé.
Hello, sórí ètò lẹ́wà.
Hello.
Sórí ètò lẹ́wà.
1.197 thousand.
Ẹ
Sórí ètò lẹ́wà.
1.197 thousand.
1.197 thousand.
Ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́ o, Ẹ ṣé.
5,000 naira. 1.2.
1.2.
1.2 million, 1.2 million. Sórí ètò lẹ́wà. Kí náà pé?
Wọ́n kí ni daddy. Hello.
Àwọn náà kí yín o.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà mà. Yes ma. Yọmí Àgbékẹ́, ẹ̀rà màmí. Jésù Olùgbàlà ṣeun mà.
Hello.
Yes ma, yes ma, yes ma. Ẹ ṣe voice note, ẹ ṣe voice note orí ètò lẹ́wà mà, ẹ ṣe voice note. Èló?
10,000.
₦10,000.
1.210.
20,000 kan bí báyìí.
1.230.
1.230.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé, a dúpẹ́ o, ẹ ṣé o, God bless you, ẹ ṣé.
Ẹ ṣé gan-an ni.
Yes.
10,000 kan bí báyìí.
1.240.
Bàbá, ẹ dúpẹ́, ẹ súnmọ́ bàbá, ẹ dúpẹ́ pé wọ́n fẹ́ tọ́jú ìlera yín.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ sọ̀rọ̀ pẹ́ dáadáa, èèyàn 15,000 ló dúró.
Àìsàn oníṣẹ́yìn náà, ẹ ṣé, a dúpẹ́ o.
Irú bẹ́ẹ̀ gbá o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Èèyàn 15,000 ló dúró, wọ́n dúró wá, wọ́n dúró wá.
Hello.
Real 15,000 viewers, wọ́n dúró pa pé bàbá eléyìí ò gbọ́dọ̀ kú o. Ẹ wò ó bí ẹ ti dúró tẹ̀ ń wo bàbá, lórúkọ Jésù, ẹ̀yin náà ò ní ṣàìsàn, ẹ ní kúkú òjijì. Ẹ wọ́n bá nawọ́ sí bàbá yìí, ẹ sọ pé Adéwùmí o, ò ní kú ikú
Àmín Jésù.
bí kò ṣe yíyè.
Àmín.
Kó o lè ròyìn iṣẹ́ Olúwa.
Àmín Jésù.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Àmín Jésù. Àmín. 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 Àmín.
Ọlọ́run tí a kò lè dá dúró. Ọlọ́run tí a kò lè dá dúró. Sórí ètò lẹ́wà mo. 10,000 àmì mọ́mì wọn lọ́lọ́run ó fún yín lálàáfíà bàbá.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣeun o. Ẹ ṣé.
1.250.
Yes, sir.
Hello. Sórí ètò lẹ́wà.
Hey, Ọlọ́run ògo mọ̀ ní forúkọ rẹ̀.
Hallelujah.
Sórí ètò lẹ́wà.
Ẹ lọ sórí ètò lẹ́wà mọ́mí wa. Yes ma. Ma ₦20,000 wọ́n làwọn sẹ́yìn 20,000.
1.270.
Ẹ ṣé o.
1.270.
Ẹ ṣé o, God bless you.
Hey, Olúwa iye.
Ẹ ṣé. God bless you.
1.270. God
Yes, sir.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé.
bless you. 20,000 kọ́ wọlé ń bí.
Ó jẹ́ 1.272.
Ó jẹ́ 1.272. 1.272. Àwọn receipt kan náà wọlé. Ẹlẹ́mìí sẹ́ one five.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o.
Bàbá, ẹ máa dúpẹ́ pé wọ́n ṣe é.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Àwọn tó ń ràn yín lọ́wọ́, àwọn náà ní bùkátà.
Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ràn mí lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
10,000.
Ọlọ́run á gbé yín ga.
10,000.
Ọlọ́run á gbé yín ga. Ọlọ́run á gbé yín ga.
1.3.
Ọlọ́run á fà yín lọ́wọ́ sókè o.
1.3 million.
Iṣẹ́ yín ò ní díbàjẹ́.
Lẹ́nu sìn, bàbá ti rí one point three million.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá ti rí 1.3 million lẹ́nu sìn.
Ẹ ṣé o.
God bless you, ma.
Ẹ ṣé.
5,000.
Àdúpẹ́ o, ẹ ṣé.
₦5,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Hello.
Sórí ètò lẹ́wà. Yes ma, à ń gbọ́ yín o. Àmì mà pápápá, 10,000 kan ti wọlé.
1.15, one point three fifteen.
Ẹ ṣé o.
₦5,000. God bless you.
Ẹ ṣé o, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́.
Ẹ ṣé o.
Ẹ rà àánú gbà o.
God bless you. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé o.
1.320.
30,000 fún bàbá.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ
1.3.
Ẹ ṣé o, ẹ ṣé.
one point three fifty.
Àdúpẹ́ o, ẹ ṣé. Ẹ ṣé, God bless you, ẹ ṣé o.
1.350. Ẹ mọ̀ ṣe o.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
A mà dúpẹ́ o. Ah, ẹ ní firú ẹ̀ gbá o.
Ọlọ́run máa Ẹ̀yin náà ò ní ṣàìsàn o lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
1.350, ẹ ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́, Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun o.
Adúpẹ́ o. Hello, sórí ètò lẹ́wà. Yes ma.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Yes ma. ₦10,000.
1.36.
Wo, bàbá ti wà nóòrùn, ẹ jẹ́ ń bọ́ báyìí.
Gbé mi kúrò ní ẹjọ́.
Ẹ já báyìí, wọ́n ti wà nóòrùn, wọ́n ti wà nóòrùn, wọ́n ti wà nóòrùn.
Irọ́, sí alẹ́ máa
Wọ́n ti wà nínú òrùn, inú òrùn náà wá, ẹgbẹ́ wọn kò nóòrùn. Gbogbo yín, ó yẹ, ó yẹ, gbé lọ́wọ́ kan, everybody. Ẹ rọra gbé wọn, ẹ yí, ẹ yí báyìí, ẹ yí báyìí. Very good, very good, very good, very good, very good, very good. Ẹ wọ́n ti kó nóòrùn, wọ́n ti kó nóòrùn. Ẹ ṣé, wọ́n ti kó nóòrùn, wọ́n ti kó nóòrùn. Ẹ ṣé o, God bless you.
Ẹ ṣé gan ni, daddy.
Bàbá, ẹ máa dúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
25,000.
Ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé o.
25,000.
Ẹ ṣé o, ẹ ṣé.
1.385 thousand, sir.
1.385 thousand.
Ẹ ṣé o.
Yes, sir.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè o. Iṣẹ́ yín ò ní díbàjẹ́ o.
Hello sir, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Èló ni sàká lè ṣí mọ́, daddy? ₦5,000. God bless you, sir.
Ẹ ṣé o, ẹ ṣé, God bless you.
Ẹ ṣé, daddy.
Gan o, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́.
Yes sir.
Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé o.
Yes sir.
Ẹ ṣé.
Hello ma, sórí ètò lẹ́wà. Yes ma.
Sórí ètò lẹ́wà.
Báńgbé, báńgbé, báńgbé.
₦10,000, ₦10,000. God bless you, ma.
1.403 thousand.
Àmín ma.
50,000.
₦50,000.
1.453 thousand.
Ẹ ṣé o.
Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́ o, Ẹ ṣé.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ó jẹ́ lò ó.
1.453 thousand.
1.453. Hello ma, sórí ètò lẹ́wà.
Hello.
Ẹ̀hẹ́n.
Sórí ètò lẹ́wà.
God bless you, ma. 10,000 people.
Ní ìgbọ́.
1.63
Ẹ ṣé o, Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́, ẹ ṣé
10,000. Ẹ ṣé ma.
1.463 thousand.
Hello.